Hello, this is Oyekan Foundation. I'm the vice president of Oyekan Foundation, and we are trying to facilitate aging people. That is, we are trying to see how we could help aging people in the village, abandoned people, to regain their strength, as in assist them before they finally go. So I will be asking about 10 of them or something this following question, like good morning, your name, your house, your wife, children, all of those things. What do you do for a living? What was the first job you did? Where did you school? What are your secrets to long life? What do you eat? Do you do exercise? What are some changes you have noticed in your body as you become older? What are the changes in the society today that was not there before? How do you treat yourself when you are sick? What kind of help will you love Oyekan Foundation to do for you? Why do you think makes people to die early? And then we have this question here. Why do you think that people abandon old people in the village? Or do you think people abandon old people in the village? Do you think this aphorism is true that old people, some of the old people are winch and that is why they are abandoned? So me and Baba will be speaking Yoruba. That is why I read this question, this thing, but I will be interpreting it, be summarizing it in English. So we are just going to start. This is Bami Olorioke, generally called the Oyewole, the most elderly person in Oyewole family. So I will be introducing him. He's my own father. This is my own father. As you can see, I will not be touching other people like that, but this is my own daddy. So let's go, sir. So ẹ káàárọ̀, sir.
Òun ṣáájú dáadáa.
A dúpẹ́, sir.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Yes, sir.
Àlàáfíà ni.
A dúpẹ́ o.
Ẹ pẹ̀lẹ́.
So a fẹ́ mọ bí ilé, kí ni orúkọ àbà yìí, kí ni bí ìyàwó, bí ọmọ ọdún mélòó ní gbogbo irú kìíní yẹn. A fẹ́ mọ̀ yín personally ká tó bẹ̀rẹ̀ sí ń béèrè.
Ìbéèrè. Ní ìlú ìbí ní Àdáná Àkàlà ní Òkè Ọba. Ọmọ bíbí ibẹ̀, ibẹ̀ ni bàbá mi àti ìyá mi, ibẹ̀ ni wọ́n bí mi sí, tí mo sì ń gbé títí tí mo fi di ìgbà tí mo fi tó báyìí. Ìyá mi ó ti kú, bàbá mi ó ti kú. Èmi nìkan náà ló kú báyìí. Mo jẹ́ àgbà tó ṣẹ́kù nínú family Oyèwọlé.
Ok, bí ọmọ ọdún mélòó ni yín, sir?
Ní oṣù July tó ń bọ̀, oṣù keje, níbi ọmọ 90 years.
90, wow, that is interesting.
91.
Okay, 91, 91 years. Okay. Kí lẹ máa ń ṣe bí living, bí iṣẹ́? Kí lẹ máa? Okay, let me just interpret that aspect. Is Baba said this is Iwo Oyo Road and this is Abba Adana. So and this is he grows up here. He's the most elderly person here and he is married. He have great grandchildren and he will be by July he will be 91 years old. Wow, we all want to live long. So we are going to find out the secret why Baba is living, and we are going to see his occupation and know that you will be shocked that this Baba is still going to farm and doing some things. So let's go. Irú iṣẹ́ wo lẹ máa ń ṣe, sir?
Iṣẹ́ àgbẹ̀.
Iṣẹ́ àgbẹ̀. Baba is into farming job. So ìgbà wo lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ àgbẹ̀ and irú iṣẹ́ wo lẹ máa ń ṣe bí ọ̀dọ́? Ṣé ó yàtọ̀?
Ó yàtọ̀. Nígbà tí mo wà ní ọ̀dọ́, mo máa ń ṣiṣẹ́. Bàbá mi ó fi mí sí ibi tí wọ́n gbé ń ta oògùn òyìnbó káràkátà. Nígbà náà mo sì ń ṣe lọ. Ṣùgbọ́n nígbà tá àgbà ti dé, n lè lọ ibi kankan mọ́ àti pé nígbà tí ọ̀sẹ̀ lómi tó ṣáájú mi tí ó mú lé lọ́wọ́. Èmi mo wà níbí, èmi máa fi ń gbẹ́rẹ́ sí oko ṣíṣe.
So Baba is trying to let us know that he was selling drugs as a youth, and then when there was nobody that will take care of the entire village, instead of just an airline to come and take the village, that is why he is in the farm taking care of the village. So ẹ ṣé, sir. Kí ni àṣírí yín Tẹ́ ẹ rò yí pé ohun tí ẹ máa ń ṣe nìyẹn tẹ́ ẹ fi pẹ́ láyé, because láyé tá a wà yìí, kò àwọn èèyàn fi bẹ́ẹ̀ pẹ́ mọ́. Àwọn èèyàn sí 50 years, 60 years ní ìgboro everywhere. Kí ni ohun tẹ́ ẹ lè sọ fún ayé pé bí irú àwa báyìí, tá a bá fẹ́ pẹ́ láyé, àwọn nǹkan tó yẹ ká máa ṣe tá a bá fẹ́ pẹ́ bí yín báyìí?
Ṣe rí, ẹ̀bùn Ọlọ́run ni. Ọlọ́run ló ní gbogbo nǹkan tí fún yàn. Kò sí oògùn téèyàn lè fi pẹ́, téèyàn lè lò tó fi lè pẹ́ láyé. Ọlọ́run ní pé kéèyàn pẹ́ láyé, ṣùgbọ́n pàtàkì jùlọ ni pé kéèyàn tọ́jú ara rẹ̀ dáadáa nípa jíjẹ, nípa mímu, ó sì máa rí kó máa lo àwọn egbòogi èyí tí máa ń mú àlàáfíà wá fún yàn, máa jẹ́ kí ẹ̀mí yàn kó gùn dáadáa tí yàn fi ń pẹ́ láyé.
So irú oúnjẹ wo lẹ rò yí pé?
Oúnjẹ tí mo máa jẹ tẹ́lẹ̀, gbogbo kò sóúnjẹ tẹ́mi jẹ tẹ́lẹ̀ yìí, ṣùgbọ́n ní ìsìn tí àgbà ti dé, gbogbo tí mo máa jẹ tẹ́lẹ̀ lè jẹ mọ́. Bí láfún kankan, ẹ̀rọ bí gàrí ò lè jẹ mọ́. Bí n bá rí bí iṣu tàbí èlùbọ́ iṣu, èlùbọ́ láfún náà lè jẹ. Sẹ̀mó màá máa jẹ. Ẹran sì ni, bí n bá tiẹ̀ ti jẹ ẹran gidi, ìdààmú ni. Ó ti tó nǹkan bí ọdún 15 tí mo ti jẹ ẹran gidi. Ẹran màlúù, ẹja, ẹ̀fọ́, bí n bá rí ìgbín, àwọn oúnjẹ tí mo fi ń jẹun nù.
So Baba is telling us that first, God is the one who prolong lives. Then it have to do with what you eat and some things that you don't do. You don't involve yourself in some negative habit and something. So Baba is telling us that he eats vegetables. He does not eat meat again. He eats vegetables and all of those things. So those are the secret. So now, so kí ni àwọn changes tẹ́ ẹ notice, àwọn ìyàtọ̀ tẹ́ ẹ lè sọ fún wa tó wà nísìn tẹ́ ẹ notice bẹ́ẹ̀ ṣe dàgbà nísìn, bíi pé àwọn nǹkan tẹ́ ẹ lè ṣe àbí bí ara yín ṣe ń ṣe tí something like.
Lórí ibẹ̀ yẹn, gbogbo nǹkan tí mo ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ò ṣeé ṣe mọ́, torí pé gbogbo bí mo ṣe máa lóko, tí mo máa ṣiṣẹ́ lóko, n lè ṣe mọ́. Gbogbo oúnjẹ tí mo máa jẹ tí nítorí pé kò sí oúnjẹ tí èmi jẹ, kò ṣe jẹ mọ́. Gbogbo nǹkan tí èèyàn máa ń mu, tí a pé èèyàn máa ń mu tí mo kàkà tí bá ti mú kò ṣe é mọ́. Tí bá ti mú, ó máa ń dà mí láàmú. Gbogbo irú wọ̀nyí, ó jẹ́ nǹkan tí mo ṣe lákìyèsí pé tó, Ọlọ́run nìkan náà ló kù tá ń wojú, àti ìrètí pé Ọlọ́run ló yẹ kó dẹ́mi wá sí. Gbogbo wàhálà tí mo máa ń ṣe tẹ́lẹ̀ n lè ṣe mọ́.
So Baba is saying that most of the things that he could do and some food that he could eat, that those days he takes some drinks, but now he cannot take those drinks again. He eats some food, but now he cannot eat those food again, and his body is weak. He cannot go to farm. He cannot respond to farming work that much. So kí ni some changes tẹ́ ẹ rí ní society generally, àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tí kò ṣẹlẹ̀ ní ìsìn mọ́, torí ẹ̀yin ti rí?
Bẹ́ẹ̀ni. Nígbà kan rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn èwe a máa pọ̀, àwọn ọmọ kéékèèké a máa pọ̀ lóru lórí lẹ́yìn kàkà tí lọ lọ. Ṣùgbọ́n ní ìsìn, wọn ò kò sí mọ́. Gbogbo wọn náà ń lọ, tí wọ́n tún lọ sẹ́yìn odi, èyí tí ó lé Èkó, èyí tí ó lọ Ìbàdàn, èyí tí ó lọ ìlú èbó, ó ti gbogbo ẹ̀ báun báun ni wọ́n ti lọ. Kò sí èèyàn mọ́. Àwọn èyí. Gbogbo báyìí jọ máa ṣe gbogbo ìgbà kan rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tá a pa wà léwe, àmọ́ ibi iṣẹ́ àgbẹ̀ tá a máa ṣe, a máa ń ṣàró, tá a sọ̀wẹ̀. Tẹ́nìkan bá tó bí mẹ́jọ àbí mélòó, tá a bá fẹ́ ṣe iṣẹ́ kan bí ká bẹ̀ ẹ́ gbà. Tó, mo fẹ́ ṣiṣẹ́ báyìí o, gbogbo èèyàn bá mi ká lọ, a sì jọ lọ. Ṣùgbọ́n ní ìsìn, kò sí mọ́, kò sí rí nu.
Ṣé ìyàtọ̀ wà ní bẹ́ẹ̀ ṣe ń transport, bẹ́ẹ̀ ṣe ń lọ sí, bíi pé nísìnyí kẹ̀kẹ́ or àti, ṣé ìyàtọ̀ wà?
Ìyàtọ̀ ń bẹ ńbẹ̀ gidi gan. Torí pé ńgbà kan rí, kò sí kódà èyí táwa gbọ́njú tí èmi gbọ́njú bá, òun náà ni kẹ̀kẹ́. A máa gun kẹ̀kẹ́, kẹ̀kẹ́ aláfẹsẹ̀wà.
Kẹ̀kẹ́ ẹlẹ́mu.
Ẹlẹ́mu náà ló wà. Ṣùgbọ́n ní ìsìn ìyàtọ̀ ti wà ńbẹ̀ gidi gan. A gun alùpùpù, a gun mọ́tò, mọ́tò ilẹ̀, gbogbo ẹ̀ báun, báun bá lọ ṣe rí lọ. Ìyàtọ̀ tó wà ńbẹ̀ ní ìsìn ó ti pọ̀ lọ́pọ̀lọpọ̀ bí àárín ṣe rí nù.
Okay. Baba is telling us that in those days there were children, more children to send and to play with in those days. But these days, the changes that has occurred in society, especially in the village life, in rural environment, is that these days there is no much children again to send. In those days, they were going to, they call something arrow, where some people will gather and go to some people farm and go and work. Others will come to your own farm too to work. But these days, there is no much things like that. Also, Baba is trying to say that in those days they were using leg to trek and bicycle to trek from here to Iwo. But these days there's vehicle and all of those things and some changes like phones and all of those things. So let's continue. Báwo lẹ ṣe ń tọ́jú ara yín tí ẹ bá láìsàn or tí ara bá rẹ̀ yín? Báwo, kí lẹ máa ń lò? Kí ni, báwo lẹ ṣe ń tọ́jú?
Báwo mo ṣe ń tọ́jú ara mi ni pé nígbà kan rí ní ìta gbọ́njú bá gbogbo àwọn bàbá wa tí wọ́n máa fi lẹ̀ fún wa, ewé àti egbò, wọ́n ṣàgbo, a máa màgbo, àgúnmu, a máa màgúnmu, bẹ́ẹ̀ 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 bá ń lọ. Ṣùgbọ́n ní ìsìn kò sí irú ẹ̀ mọ́, àfi ká rògùn èbó, ká ra bíi paracetamol, ká ra Phensic nǹkan kan. Báun bá ní ọ̀nà tá ń gbà, tí mò ń gbà tọ́jú ara mi ní ìsìn nù. Ara ò sì péye mọ́.
But ṣebí àwọn àgbo yẹn, ewé tó wà nínú igbó ni.
Náà ni mo sọ, ewé àti egbò.
Àwọn ewé yẹn sì wà náà.
Wọ́n sì wà, wọ́n wà.
Okay, but ẹ ní pé kò sí irú kíní yẹn mọ́.
Kì í ṣe pé kò sí irú ẹ̀ mọ́, a ṣe mọ́.
Okay, civil ìmọ̀ ìlà ọ̀làjú. Okay.
A ṣe mọ́.
Okay, Baba is simply saying that in those days there was some traditional herbs like agbo iba, agbo jẹ̀dí, all those kind of things, ẹ̀yìn ríro. So those are like pile, like back pain, all those kind of things. But with the advent of orthodox medicine, with the advent of new drugs, those drugs have systematically died off. They are systematically not in operation again. And that thing is affecting them now. That those days the people were living longer and stronger and all of those things. So that is what Baba is saying. So, irú ìrànlọ́wọ́ wo tẹ́ ẹ bá rí èèyàn sìn, bí foundation wa ń sìn, irú ìrànlọ́wọ́ wo lẹ lè sọ pé ẹ bá mi ṣe eléyìí, ẹ ṣe eléyìí, ẹ ṣe eléyìí, inú mi á dùn, màá tún pẹ́ láyé, màá gbogbo nǹkan máa dára sí i? Irú ìrànlọ́wọ́ wo lẹ rò?
Ìrànlọ́wọ́ èyí tí mò ń rò lọ́kàn mi tí n bá rí ẹni tí ẹgbẹ́ yìí bá lè ṣe fún mi, lákọ̀ọ́kọ́ náà láti tọ́jú ara mi, kí n ráwọn oògùn.
Help us drive that chicken.
Kí n rí àwọn oògùn tó péye tí ó máa mú ara mi le, torí pé tí n bá ti ṣe wàhálà kékeré kan nísìnyí, àárẹ̀ ó ti mú mi, n ò ní lè ṣe nǹkan kan mọ́. Kí n sì máa rí nǹkan tó dáa tí màá jẹ, lóúnjẹ tó wù mí tí màá jẹ.
Bí irú kí lẹ rò pé ẹ lè máa jẹ tó jẹ́ nǹkan tó dáa? Tí owó bá wà sí, ká sọ pé gbogbo kí làwọn oúnjẹ yẹn tẹ́.
Àwọn oúnjẹ tí mò ń jẹ tó sì mọ́ mi lára gan wà tí mo mọ̀ pé tówó bá wà ní ìsìn bá lè máa jẹ, náà ni àwọn oúnjẹ tí mò ń jẹ. Iṣu, mo máa ń jẹ. Ẹyin, èlùbọ́ iṣu, lọ́kà dúdú, mo máa ń jẹ. Ọbẹ̀ tó dáa bí ọbẹ̀ ẹja, ẹ̀fọ́, gbúre, nǹkan kan báyìí, mo lè máa yí, mo sì ń jẹ pàápàá. Gbogbo báun báun, òun ni
Tọ́jú ara yín.
Tọ́jú ara mi láti ṣe. Torí àti ilé wa bó ṣe rí. Ilé wa.
So lẹ́yìn ara yín.
Ẹ́?
No, kí lẹ ní, kí lẹ ń sọ mọ́?
Àní wheat tí mo
Wheat, wheat, bíi semo, all those kind of things. Wheat. So, okay, ẹ ní pé ìtọ́jú ara yín ni àkọ́kọ́, kí ni ìkejì?
Oúnjẹ tó dáa.
Oúnjẹ tó dáa. Okay. So, Baba is trying to, okay, ẹ tún fẹ́ sọ̀rọ̀ sí. Ó dà bí pé ẹ tún fẹ́ sọ̀rọ̀ sí.
Ní báyìí, nígbà tí owó ti ń bá a máa lọ. Tó ń jẹ́ pé kíké bó ṣe ṣe nǹkan tí wọ́n máa gbé mi náà lọ gbé ń bọ̀ tí màá fẹ́ lọ ibì kan láti ibì kan sí ibì kan, tí mo lè máa gùn lọ gùn bọ̀. Tówó bá dé, mo lè, ó wù mí láti ṣe.
Yes, Baba is saying that what the help that he requires from Oyekan Foundation and the rest of the world is first of all treatment of his body for him to be healthy. Secondly, for food and for his house, For maybe the rain, some leakage, some of those things. He wants some things. And thirdly, Baba will want maybe mobility for maybe like a motor or something that will carry him from one place to another for him to enjoy. And some good food. Baba described some good food like wheat, semo, and vegetable fish.
Yam.
Baba said it's not yam, yam, thank you. Baba said it's not seeing those things to eat as expected. So that is that question. Ṣé ẹ rò yí pé ẹ báwo ni mo ṣe fẹ́ béèrè yìí, àwọn èèyàn àwọn tí àwọn èèyàn bá lọ sí Èkó, tí àwọn èèyàn bí ẹ ṣe bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀, àbí bí àwọn èèyàn bá lọ sí Èkó, wọn kì í padà wá, as in wọn kì í wá bẹ àwọn arúgbó wò àbí àwọn àgbà wò? Ṣé ẹ rò yí pé kinní yẹn ṣẹlẹ̀, and kí ló lè fa irú situation yẹn? Ṣé òótọ́ ni irú ṣe ó ń ṣẹlẹ̀ pé àwọn èèyàn wá padà wá bẹ̀ wọ́n wò mọ́, wọ́n kàn ń fi àwọn èèyàn sílẹ̀, and kí ló lè fà?
Ohun tó lè fà á, ohun tó fà á ni pé tí wọ́n bá ti kú, ẹlòmíì á máa rò lọ́kàn rẹ̀ pé láì jẹ́ pé láì ní gbàgbọ́ wípé bóyá tóun bá wálé, bá padà wá sílé ibi tóun ti wá, àwọn tí wọ́n wà níbẹ̀ wọ́n ṣe òun léṣe àbí wọ́n ṣe nǹkan kan tí ò dáa sí òun, ó mọ́ ọ̀pọ̀lọpọ̀ tí ò fi wálé torí pé wọ́n ti rò pé gbogbo àwọn tí wọ́n wà níbẹ̀ wọn, bóyá ẹni ibi ni wọ́n kà kẹ́yìn ibi. Gbogbo irú wọ̀nyí òní ń bẹ lọ́kàn ọ̀pọ̀lọpọ̀, wọn ò ní sọ jáde, ṣùgbọ́n tí bá bá wo ṣe sí wọn, ńbẹ̀ ló túmọ̀ sí ní ọjọ́ ọmọ wa. Nígbà tí ó bá yìí sí ìgbéga kankan lọ́dọ̀ àwọn tí wọ́n wà nínú ilé, ẹ mọ̀ pé àwọn ọmọ tí wọ́n bá ti jáde ní ìjọba ìrápálá jáde, wọn ò ní fẹ́ wá mọ́. Torí pé bí wọ́n bá dé, wọn ò ní tọ́ sí wọn lọ́rùn, wọn ò ní yàtọ̀ kankan ńbẹ̀, kò ní jẹ́ wọ́n fẹ́ wá mọ́.
Wow, this is so deep. Baba is claiming that some people are not coming back to villages and some rural area to visit them, some children that have opportunity to go to Lagos, USA, and travel abroad because of two things basically. Number one, they are claiming that maybe some pastors, some prophets, some fake prophet or whatever, they are claiming that they are witch, they will harm them, they will do this. That is number one. Number two, when the children come, happen to come, and they don't see development, they don't see changes, they don't see advancement. So the children don't want to come again because they are seeing the Baba like liability, as if the Baba will beg them money, as if the Baba will beg, the Baba will not allow them to rest. So Baba said those are the two things that make people not to come again. So, but jẹ́ ń béèrè yìí, ṣé ẹ̀yin wá rò pé òótọ́ ni pé àwọn kan wà tí wọ́n jẹ́ bí àjẹ́, àbí it's just fabrication tí wọ́n ń bẹ ní àbà kan tí wọ́n ò jẹ́ kí àwọn kan ṣe oríire tí wọ́n, àbí irọ́ pa ní gbogbo irú kìíní yìí? Kí lẹ lè sọ nípa yìí?
Ẹni tí mo lè sọ pé eléyìí ni wípé ẹ̀mí ni Ọlọ́run, àwọn ẹni tí ń sìn kò lè ṣaláìsí lẹ́mìí àti ní òtítọ́. Wọ́n kálukú lọ́mọ inú rẹ̀, ṣùgbọ́n àti ìní ẹ ẹ ẹ téèyàn bá ìfojú rí, èèyàn lè sọ pé bí kíní ìṣèlú ni ó ti yé ẹ ẹ etí ń bà lẹ́ etí ń fa gbogbo ẹ̀ jù bẹ́ẹ̀ náà lọ. Àìsí lọ àìsí tẹ̀síwájú kankan nínú abúlé tàbí nǹkan kan ní wọ́n fi máa ń ro èròkèrò tí wọ́n wá nínú ọkàn wọn pé táwọn bá ṣe nǹkan báyìí, ìyá àdìẹ wà bẹ́ẹ̀ yìí, táwọn bá ṣe nǹkan tó dára àbí nǹkan kan, ìyẹn wọn ò ní fà ṣe nǹkan kan. Wọ́n mọ̀ tí èsì lè tí ó sì jẹ́ pé ó lè rí bẹ́ẹ̀, torí pé ó nílùú ìfẹ́ kí ìlú rò tú, èyí ò lè bímọ rẹ̀ nú kókó wọn pàjẹ́ àbí kó pé nǹkan kan ó ṣe báyìí ó ṣe rí nù.
And ṣé ẹ rò yìí pé bí ẹ ṣe ń sọ̀rọ̀, ó kíní yìí bọ́ sọ́kàn mi pé àwọn tí wọ́n bímọ tí wọ́n ti dàgbà, ó dàbí pé kíní yẹn máa ń pọ̀ jù lọ́dọ̀ tiwọn. Ó máa dàbí pé wọ́n ti pa ọmọ tí wọ́n jẹ́. Ó máa àwọn tí wọ́n bímọ, àwọn tí ọmọ wọn ti kú in the process, ó lè lọ dàbí pé bọ̀ mi ò mọ̀ bí mo ṣe fẹ́ sọ ṣá.
Wọ́n lè máa rò bẹ́ẹ̀ wípé bóyá òun ló fọmọ rẹ̀ ṣe nǹkan kan ní ọ̀jẹ̀ pé ọmọ rẹ̀ wà láyé, tàbí náà ní ọ̀jẹ̀ kọ́ mọ́ sí fún un mọ́. Léyìí tó yẹ pé irọ́ sì ni, kò rí bẹ́ẹ̀.
Irọ́ sí. Wow, I love this one.
Gbogbo nǹkan bẹ lọ́dọ̀ Ọlọ́run.
So Baba is just trying to tell us that some people abandon them because of all of those things that I said before. But it's actually telling us that they think that when they come to village to help them, to maybe put pipe water, do borehole, maybe do road, that the villagers will wicked those people. They will cause harm to those people. But that is completely lie. Nobody will actually want to harm his own children.
Nobody will actually want to harm his own blood. Nobody will actually want to harm who want to bring development to the society. And this thing is more worse when the people don't even have a baby again. When the people children have died, they will think that they are the one who actually kill the children, as it were. So thank you very, very much, sir. Ẹ ṣé gan. Yes, sir.